Fèdègbadé.
Ẹ káàbọ̀ sórí ìkànnì nínú yàrá ìkàwé wa lórí ètò tí a gbé kalẹ̀ fún àwọn ọmọdé ọmọ ọdún 6 títí dé ọmọ ọdún 16 tá a pè ní Fèdègbadé. Ní orí ètò lénìí, a ní àlejò pàtàkì nínú àwọn ọmọ wa tí a fẹ́ kí wọ́n máa sọ Yorùbá ní òrèkóòrè níbi tí wọ́n bá dé, wọ́n sì máa fi lè yangàn pé ọmọ Yorùbá ni àwọn. Orúkọ ti tèmi òun ni Ọ̀gbẹ́ni Adékúnlé Àkànbí. Ní orí ètò lénìí, mo ní ọ̀gbẹ́ni, kí lorúkọ yín? Ẹ bá wa ṣàlàyé orúkọ yín, kí lorúkọ yín?
Orúkọ mi ni Wajud Adisa.
Ok, Ọ̀gbẹ́ni Wajud Adisa la ní ní orí ètò lénìí. Lórí ètò Fèdègbadé náà, mo ní ìbéèrè ìkíní títí dé ìkeje. Ìbéèrè èwo ni ẹ fẹ́ ń bẹ̀? Ìkíní, ìkejì, ìkẹta, ìkẹrin, ìkẹfà, ìkarùn-ún, ìkeje. Èwo lẹ fẹ́ mú nú ẹ̀?
Méjì.
Èkejì. Ok. Ìbéèrè kejì ni Ọ̀gbẹ́ni Wajud ní àwọn fẹ́ o. Ọ̀gbẹ́ni Wajud múra mi wá lénìí ni o. Ọ̀gbẹ́ni Wajud, ká tó bẹ̀rẹ̀ ètò, ó ní àwọn nǹkan tí ẹ nílò láti mọ̀ nípa ètò yìí. Ara rẹ̀ ni pé ẹ ní ìṣẹ́jú àáyá 30 láti dáhùn ìbéèrè. Ẹ sì ní láti dáhùn ìbéèrè ẹyọ kan ní ẹ̀ẹ̀kan. Ẹ ní àǹfààní méjì fún wa láti pa èyí tó jẹ́ ìdáhùn tí ò bá jẹ́ òótọ́ rẹ́ méjì, ká wá fi méjì lẹ̀ kẹ́ mú ẹyọ kan nú ẹ̀. Ẹ sì tún ní àǹfààní láti béèrè lọ́wọ́ àwọn òbí yín níbí nípa ẹyọ kan. So ìbéèrè kan, ẹ máa gba $20 fún ìbéèrè kan. Ṣé ẹ ti ready?
Bẹ́ẹ̀ni.
Ó dáa. Ìbéèrè alákọ̀ọ́kọ́, kí ni Yorùbá ń pè èdè tó wà níbẹ̀ yẹn?
Ìwé ọ̀rọ̀.
Ìjàpá. Ṣé mọ ohun tó ń jẹ́ ìjàpá? Kí ló ń jẹ́ ìjàpá?
Mi ò mọ̀.
English ẹ̀ ló wà ńbẹ̀ yẹn.
Ìrèrè.
Another Yoruba name for tortoise aside ìjàpá is?
Ìrèrè.
Ìrèrè. Ìrèrè ni ìdáhùn tẹ́ fẹ́ mú. Ìrèrè ni. Ó dáa o, ẹ jẹ́ á wò bóyá ẹ gbà o. Ah, ẹ ṣí o. Ìrèrè kọ́ o, wọ́n ní kò ń ṣe ìrèrè o. Ẹ jẹ́ á wo èyí tó jẹ́ answer níbẹ̀, ìdáhùn sí. Alábahun. Orúkọ míì tá à ń pe ìjàpá ní alábahun. Tó bá di ọjọ́ míì tó bá ti béèrè pé kí lorúkọ míì tá à ń pe ìjàpá o, ẹ sọ pé alábahun. Ó yé. Ẹ jẹ́ ká lọ sí ìbéèrè kejì. Wọ́n ní kẹ́ parí òwe yìí. Ṣé tí ẹ mọ òwe rárá? Ẹ pọ̀ òwe kan ká gbọ́. Ẹ mọ òwe. Ilé là ń wò. Ah, ló wá tán. Ìdí tí a ṣe gbé ètò yìí kalẹ̀ náà ni kẹ́ ẹ lè mọ Yorùbá. A ní sọ pé kí ló dé tẹ́ ẹ ṣe gbọ́ Yorùbá, torí a fẹ́ kẹ́ ẹ gbọ́, òun náà la ṣe gbé ètò yìí kalẹ̀. Ẹ jókòó, ẹ farabalẹ̀, ẹ wà relaxed. A máa máa ṣe àmúlùmálà èdè òyìnbó àti Yorùbá ni. So wọ́n ní kẹ́ parí òwe yìí o. Bá ń na ọmọ mi.
Kò lè gbọ́n.
Kò lè gbọ́n. Ah, kò lè gbọ́n ni. Bá ń na ọmọ mi kò lè gbọ́n. Ẹ ṣúọ̀ pé ìdáhùn tẹ́ fẹ́ mú nìyẹn?
Kò dínú ọlọ́mọ.
Ẹ́?
Kò dínú ọlọ́mọ.
Kí ni ìtumọ̀ pé kò dénú ọlọ́mọ? Báwo ló ṣe yé yín sí pé kò dénú ọlọ́mọ? Ṣé ìdáhùn tẹ́ fẹ́ mú nìyẹn, kò dénú ọlọ́mọ? Ẹ má wojú ẹnì kankan bẹ́yẹn o. Ẹ́, ṣé ìdáhùn tẹ́ fẹ́ mú nìyẹn, kò dénú ọlọ́mọ? Ah, ẹ já wa wò bóyá ẹ gbà o. Kò dénú ọlọ́mọ. Ẹ gbà o.
Ṣé inú yín dùn bẹ́ẹ̀ ṣe gbà á? Ó dà bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká lọ sí èyí tó tún tẹ̀lé. The head of an household in a Yoruba setting is known as?
Bàbá.
Bàbá ni? Ah, kò ń ṣe ìyá, bàbá ni. Ah, ó dáa, bàbá lẹ pé o. Ah, bàbá, ó di méjì o, ẹ gbà o. Ok, ẹ jẹ́ ká lọ sí ìbéèrè ẹlẹ́ẹ̀kẹrin. Ìbéèrè ẹlẹ́ẹ̀kẹrin: what is butterfly called in Yorùbá? Ẹ má wo apá bíi mọ́ o.
Labalábá.
Labalábá ni butterfly ń jẹ́? Ẹ ṣúọ̀? Ah, ó dáa, labalábá. Ah, ẹ mà tún gbà á, ó dé ẹlẹ́kẹta. Ṣé ó yà yín lẹ́nu pé ẹ gbà á ni? Ó dáa, ìbéèrè ẹlẹ́karùn-ún. What is walnut fruit in Yorùbá?
Àwìn.
Àwín. Àwín ni walnut. Ah, ó dáa o. Ìbéèrè àwín. Ah, ẹ ṣí o, kò ń ṣe àwín o. Wọ́n ní kò ń ṣe àwọn. Ṣé ẹ jẹ́ ká wo ìdáhùn ẹ̀. Ìdáhùn ẹ̀ ní àwùsá. Àwùsá. Ẹ mọ ohun tó ń jẹ́ àwùsá? Walnut tó máa ń fi sẹ́nu, tó máa ń pa kéèyàn tó jẹ, tí kinní bí funfun báyìí wà nú ẹ̀, òun ló ń jẹ́ walnut. Ah, owó sì pọ̀ ń bẹ̀, ẹ ti gba mẹ́ta, ẹ sì lówó. Ìbéèrè ẹlẹ́ẹ̀kẹfà: how many syllables are in the word olùdíje, contestant? Olùdíje.
Mẹ́rin.
Mẹ́rin. Olùdíje, mẹ́rin. Ó dáa o, mẹ́rin lẹ mú o. À, ẹ gbà á o. Olùdíje, ó di mẹ́rin báyìí o tẹ́ ti gbà. Gbogbo wa màá lẹ fẹ́ gbà tán báyìí. Ó dáa, ìbéèrè ẹlẹ́ẹ̀keje: which of the following is odd of ingredient used in ìsọmọlórúkọ, naming ceremony in Yorùbá culture? Tó bá ń sọmọ lórúkọ, wọ́n máa ń lo oríṣiríṣi nǹkan níbẹ̀. Ṣèbí ẹ lábúrò?
Oyin.
Oyin, àádùn, obì àti kọ́ún. Èwo ni kò sí lára ẹ̀? Oyin, àádùn, obì àti kọ́ún, èwo ni ò sí lára ẹ̀?
Oyin. Oyin.
Oyin ni ò sí lára ẹ̀. Ẹ ṣọ́ oyin. À, ẹ ṣí o. Èwo lẹ́yìn? Kọ́ún ni ò sí lára ẹ̀ o. Ìbéèrè ẹlẹ́ẹ̀kẹjọ: what is the chieftaincy title of the king of Ọ̀yọ́? Tìmì, Aláàfin, Aláké, Ṣọ̀ún.
Tìmì.
Tìmì. Ah, Tìmì. Ẹni Tìmì.
Àfọ.
Ah, ẹ ti ṣí o. Ìbéèrè mẹ́ta màá lẹ gbà, àbí mélòó lẹ ti gbà báyìí?
Mẹ́rin.
Aláàfin ní orúkọ ọba ìlú Ọ̀yọ́. Ìbéèrè ẹlẹ́ẹ̀kẹsàn-án: choose the odd one out. Owú, èso àjàrà, ìbẹ́pẹ, ọsàn.
Ìbẹ́pẹ.
Ah, ẹ ṣọ́ pé ìbẹ́pẹ ni?
Bẹ́ẹ̀ni.
Ah, ìbẹ́pẹ. Ẹ tún ṣí o. Ẹ jẹ́ àwòrán tó jẹ́ owú ni o. Èso àjàrà, ọsàn àti ìbẹ́pẹ, èso ni àwọn mẹ́tẹ̀ẹ̀ta. Ìbéèrè tó kẹ́yìn: an organ of the body used for tasting is known as dash in Yorùbá. Tí wọ́n bá fẹ́ tọ́ ọbẹ̀ wò, yẹn fẹ́ lá ọbẹ̀, ṣé ẹnu ni, imú, ahọ́n àbí ikùn?
Ẹnu. Ẹnu.
Ah, ẹ rò dáadáa o. Ẹnu. Tí wọ́n bá fẹ́ taste nǹkan wò, ọbẹ̀, ẹnu.
Ẹnu.
Ah, ó dáa, ẹnu lẹ pé. Ọ̀gbẹ́ni Wàdúdú, ẹnu lẹ pé o. Ẹ ṣí o. Ẹ jẹ́ àwọn èyí tó jẹ́ òótọ́ nú ẹ̀, òun ni ahọ́n. Tí wọ́n bá fẹ́ lá ọbẹ̀ yèmí yóò máa ṣe báyìí ni, ahọ́n ni. Ẹ ọ̀gbẹ́ni Wadud, nínú ìbéèrè 10, Ẹgba 3. Ìdí tí a ṣe gbé ètò yìí kalẹ̀ náà ni fún àwọn ọmọ wa láti lè mọ bí wọ́n ṣe máa máa lo èdè Yorùbá àti àwọn nǹkan míì tá a bá ń sọ ní òyìnbó sí wọn. Ọ̀gbẹ́ni Wàdúdù, wọ́n gbìyànjú, àmọ́ omi pọ̀ ju ọkà lọ. Wọ́n gba ìbéèrè 3 nínú 10. Gbogbo ẹ̀yin ará ilé, ní ibí yìí la máa fi àdàgbà ètò ti Fèdègbadé èní yìí sí. Kí Ọlọ́run kó má kọ àtúnrí wa o. Fún ẹ̀yin tẹ́ bá fẹ́ ṣe olùgbọ̀wọ́ ètò wa, ẹ kàn sí wa lórí ìkànnì tó wà ní ìsàlẹ̀ tí ẹ̀ ń wò yìí. Àtẹ̀yin tẹ́ bá fẹ́ jẹ́ kí àwọn ọmọ yín náà wá kópa nínú ètò yìí, ẹ fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sí wa o. Gbogbo wa, ojú wa máa ríre o ní gbogbo ìgbà o. Ọ̀gbẹ́ni Wàdúdù, àwọn olùgbọ̀wọ́ wa, wọ́n ní ká fún yín ní àwọn tó ń ṣe olùgbọ̀wọ́ wa nísìn, àwọn ní Money Market. Tẹ́ bá fẹ́ ṣòwò sí Nàìjíríà láti ìlú Canada, Money Market ní kẹ́ kàn sí o. Ọ̀gbẹ́ni Wàdúdù, ẹ gbà o. Àwọn òbí yín náà, ẹ bá wa fún wọn ní eléyìí náà látọ̀dọ̀ Money Market náà, wọ́n ní ká fún wọn o. So ẹ káàbọ̀, à á fi owó yín ránṣẹ́ sí yín gẹ́gẹ́ bí ìbéèrè 3 tí ẹ ti gbà lórí ètò yìí. À á fowó yín ránṣẹ́ sí yín o. Ẹ ṣeun gan.